Mọ̀nsúrù Àdìgún máa tún gbẹ́rẹ́dẹ́. Mọ̀nsúrù Àdìgún tún ti gbẹ́rẹ́dẹ́. Mọ̀nsúrù Àdìgún ló tún ti gbẹ́rẹ́dẹ́ o.
Ìgbẹ̀yìn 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 ìgbẹ̀yìn.
Ọmọ jayé jayé, ọmọ ọmọ ṣayé ṣayé, ọmọ ṣayé ṣayé, ọmọ ọmọ jayé jayé, ọmọ jayé jayé, ọmọ ọmọ ṣayé ṣayé, ọmọ ṣayé ṣayé, ọmọ ọmọ jayé jayé, ọmọ jayé jayé, ọmọ ọmọ ṣayé ṣayé, ọmọ ṣayé ṣayé, ọmọ ọmọ jayé jayé. Mo ń mú nǹkan fa nǹkan jẹ́ nǹkan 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 mọ́lẹ̀ yẹ́yí. Bàbá mi ló lówó, ẹ má di mi lọ́rọ̀, ẹ jẹ́ kí n máa náwó. Bàbá mi ló lówó, bàbá mi ló lówó, ẹ má di mi lọ́rọ̀, ẹ má má dá mi dúró. Nítàjòdè.
Ìgbẹ̀yìn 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 ìgbẹ̀yìn.
Ọmọ jayé jayé, ọmọ ọmọ ṣayé ṣayé, ọmọ ṣayé ṣayé, ọmọ ọmọ jayé jayé, ọmọ jayé jayé, ọmọ ọmọ ṣayé ṣayé, ọmọ ṣayé ṣayé, ọmọ ọmọ jayé jayé, ọmọ jayé jayé, ọmọ ọmọ ṣayé ṣayé, ọmọ ṣayé ṣayé, ọmọ ọmọ jayé jayé. Mo ń mú nǹkan fa nǹkan jẹ́ nǹkan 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 mọ́lẹ̀ yẹ́yí. Bàbá mi ló lówó, ẹ má di mi lọ́rọ̀, ẹ jẹ́ kí n máa náwó. Bàbá mi ló lówó, bàbá mi ló lówó, ẹ má di mi lọ́rọ̀, ẹ má má dá mi dúró. Mọ̀nsúrù Àdìgún, Mọ̀nsúrù Àdìgún, òun ló sọ pé ìgbẹ̀yìn ní ẹrù. Ológin níta jòdè kútẹ́lẹ̀ ẹ paramọ́, ológin níta jòdè.
Ìgbẹ̀yìn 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 ìgbẹ̀yìn.
Ọmọ jayé jayé, ọmọ ọmọ ṣayé ṣayé, ọmọ ṣayé ṣayé, ọmọ ọmọ jayé jayé, ọmọ jayé jayé, ọmọ ọmọ ṣayé ṣayé, ọmọ ṣayé ṣayé, ọmọ ọmọ jayé jayé, ọmọ jayé jayé, ọmọ ọmọ ṣayé ṣayé, ọmọ ṣayé ṣayé, ọmọ ọmọ jayé jayé. Mo ń mú nǹkan fa nǹkan jẹ́ nǹkan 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 mọ́lẹ̀ yẹ́yí. Bàbá mi ló lówó, ẹ má di mi lọ́rọ̀, ẹ jẹ́ kí n máa náwó. Bàbá mi ló lówó, bàbá mi ló lówó, ẹ má di mi lọ́rọ̀, ẹ má má dá mi dúró. Mọ̀nsúrù Àdìgún, Mọ̀nsúrù Àdìgún, òun ló sọ pé ìgbẹ̀yìn ní ẹrù. Ológin níta jòdè kútẹ́lẹ̀ ẹ para.
Ṣé mi ló fojú burúkú wò bí ẹni tọ́lọ́hún fojú rẹ̀ wò bá?
Èmi ojú burúkú wo ni? Mọ́ṣẹ́ ọmọ wòyìn bí àbí ìpàbí ọmọ. Nígbà tí èṣe pé mò ń sinwin, lóye tí màá mọ wòyìn bí adójú ti ní ọmọ. Láéláé kò lè ṣẹlẹ̀.
Ìbí ni wọ́n ọmọ burúkú ìyọ́rọ̀ ló la rẹ̀ ábí.
Yọ̀rọ̀ lò.
Wo tí ajá ẹ bá sinmi wọ bakery mi, ó ṣetán àti jóná rárá nìyẹn fún tó ṣe lénìí.
Ní àbúrò mi, ẹ máa gbọ́ o, báyìí ni mo ṣe ṣe nǹkan mi tó fi dáa, ó yàtọ̀ sí báyìí ni wọ́n ṣe ṣe tẹ ìbàjẹ́ o. Ẹ̀gbọ́n mi ò wò wá ràn nígbà ayé wọn o tí wọ́n kú, àwa náà sì wá lè máa wà wọn ọmọ ń ràn kọ́dọ̀mọ̀ ìyá Awùsá o. Ẹ jẹ́ abáfọláwíyọ sọ̀rọ̀ kó gba kùdìẹ̀kudiẹ àbúrò rẹ̀ mọ́ra, àbí kílẹ̀ pé mo ti wí.
Bẹ́ẹ̀ ni, kó fojú fàṣìṣe ẹ̀, kó máa rántí wípé ẹ̀tọ́ tóun ní òun náà ní Gbadé ní. Kíkú ṣe pé Gbadé bá Fọláwíyọ̀ dùn nǹkan kan látìgbà tí bàbá wọn ti kú, kò béèrè báyìí pé báwo lowó iléeṣẹ́ ṣe ń lọ o, báwo ló ṣe ń náwó tajọ ni o. Kó má bàa di àsìkò tó jẹ́ pé Gbadé á fẹ́ tọpinpin kó tó di pé wọ́n á máa yọ kò mú òkun tiẹ̀ lé lọ́wọ́. Bóun ṣe ń ṣàkóso iléeṣẹ́ bẹ́ẹ̀ náà ni Gbadé lè ṣàkóso iléeṣẹ́, àṣàkù lè sọ síbẹ̀ kákú síbẹ̀.
Ìyá rílí, kí lẹ̀ ń sọ lẹ́nu yín tí ó dùn yìí? Ṣé ẹjọ́ máa ń ṣẹjọ́ ẹni kéèyàn mọ́mọ́ dání? Gbadé tó jẹ́ pé ṣe ló ń mu ọtí káàkiri, tó ń kóbìnrin káàkiri ìlú, ó ní kí wọ́n fi alákòóso iléeṣẹ́ lé lọ́wọ́. Ẹ dákun, ẹ sọ fún mi, báwo ló ṣe fẹ́ ṣe gangan? Ṣẹ́yìn ò mọ̀ wípé tí ìmọ̀dò bá lòun fẹ́ ṣe bí ẹlẹ́dẹ̀ yóò bá gbogbo òlú jẹ́. Ẹ wò ó, ẹ jẹ́ ká panu pọ̀, ká pe ẹ̀gbọ́n rẹ̀ kó dín owó tó ń fún kù, torí mi ò ní kó má fún lówó mọ́. Tó bá dín owó tó ń fún kù, Ó ṣeé ṣe kí Gbadé náà dínàkúnà tó ná káàkiri ìgboro, kó yéé ṣe bí ọmọ náà ọmọ arúgbó káàkiri.
Ṣé ẹ rí ọ̀rọ̀ tẹ́yìn méjèèjì sọ? Ọ̀dà. Ṣùgbọ́n ìmọ̀ràn yín dáa o, tàdúkẹ́ yóò ṣe é tẹ̀lé. Ẹ pé kí nìdí?
Kí nìdí?
Yọ̀dà fún yín. Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n wa, ṣe mọ̀ pé òpin ogún kó tó jáde láyé, àkọọ́lẹ̀ ló ṣe. Àkọọ́lẹ̀ tó sì ṣe òun, ó ní pé kí wọ́n ṣe ní orí òjòrí ló ṣe sọ pé kí wọ́n pín.
Bẹ́ẹ̀ni.
Ìkan ò gbọ́dọ̀ jù kan lọ. Ó tún wá tẹ̀síwájú ní ogún nínú tí wọ́n kà fún wa o, wípé èyí tó bá wù nú àwọn ọmọ òun, ó lè fáwọn, ó lè fẹ́ bí ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àbí kí ló wí?
Bẹ́ẹ̀ni.
Ẹ wá jẹ́ abáfọláwíyọ́ sọ̀rọ̀. Tó bá tọ́ sábúrò rẹ̀ kó fún. Ìwọ̀nba ń ta pẹ́pẹ́ ń gbìjà ẹ̀yìn mọ́. Fọláwíyọ́ òkùnkùn ṣe é gbèǹjà. Kákan fọ̀rọ̀ rẹ̀ ẹnu adákẹ́ ni.
Bẹ́ẹ̀ ni o, látìgbà tí wọ́n ti gbé gorí ẹṣin ló ti ń sọ̀pàkọ́ lùkè. Èmi ò tẹ́kọ̀bọ̀ ẹ̀ mọ́lẹ̀ rí.
Èmi náà ò tẹ́kọ̀bọ̀ ẹ̀ mọ́lẹ̀ rí.
Ẹ ṣe kí ni?
Àtẹ́kọ̀bọ̀ ẹ̀ mọ́lẹ̀ rí.
Ó dáa, kò burú. Dandan kọ́ ni ká tẹ kọ́bọ̀ rẹ̀ mọ́lẹ̀. Àmọ́ bí iṣẹ́ ọ̀kánjú àbá tó ni, kò ní máa rìnrìn yà káàkiri ilé àwọn.
Lẹ́nu ẹ dákẹ́, èmi ló lánú bí ìpàkúté sí tó ń dojú ọ̀rọ̀ kan.
Ta ni ẹ?
Bó ṣe máa rìnrìn ayé ẹ̀ máa jẹ́ kó mọ̀. Tó dẹ̀ mọ̀ mí.
Kí ni?
Tí bá bá ẹ bẹ̀rẹ̀ á Ìwọ ẹranko èmi ló Èmi ṣẹgbẹ́ ẹ.
Kí ni ọkọ Ọlọ́run mi ò lè ṣètò ayé mi fún mi bẹ́ẹ̀ ni. Tí bàbá rẹ̀ dání lókòwò kó tó kú. Kó tó kú.
Ó lè wọ́n nìkan ló ń jọ lẹ̀. Ìwọ nìkan ló ń gbàgbẹ́. Ìwọ ẹranko Ó tó lè yìí.
Ẹ̀yin ló lè. Ó lè yìí.
Ó tó o. Ṣé a fẹ́ máa nira yín lójú mi ni? Ẹ ti rántí lajalaja, èmi èé lájà. Ẹ̀sùn ń ta kí n bẹnu fún yín kẹ́ nira yín pa. Kò sí tọkàn mi bẹ́ẹ̀.
Eléyìí, màá fẹ́ lu ẹ̀.
Ó yọ̀ ǹta.
Màá lu ẹ̀ báyìí.
Màá lù ẹ bàjẹ́ bàjẹ́. Ó lè alájẹ.
Mọ̀nsúrù Àdìgún máa tún gbẹ́rẹ́dẹ́. Mọ̀nsúrù Àdìgún tún ti gbẹ́rẹ́dẹ́. Mọ̀nsúrù Àdìgún tún ti gbẹ́rẹ́dẹ́ o.
Àgọ́ lé o. Ó ní sálàáfíà ni.
Ọmọ jayé jayé, ọmọ ṣayé ṣayé, ọmọ ṣayé ṣayé, ọmọ jayé jayé, ọmọ jayé jayé, ọmọ ṣayé ṣayé, ọmọ ṣayé ṣayé, ọmọ jayé jayé.
Sálàáfíà ni sọ̀rọ̀ rẹ̀ ra mọ̀.
Ọmọ ṣayé ṣayé, ọmọ ṣayé ṣayé, ọmọ jayé.
Ó àwọn mi kọ́. Ó ní.
Adùn. Ẹ má sọ fún mi pé nǹkan tí mò ń rò sí ẹ pé ó tún ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Ẹ̀yin náà mọ̀ pé lẹ́gbẹ̀ẹ́ mi, wọ́n máa ti kọlù nígbà ìmọ̀ lóyún ni.
Ṣùgbọ́n orí ẹ̀ ò pé. Kí ló ń ṣe wà àtọkọ ẹ tí ẹ ní orí tẹ̀ ń rò? Bóun bá tiẹ̀ lórí tó ń rò, ṣe bóbìnrin lè wọ? Àkọ́bí ọmọ yín oṣù 3 ló kù púpọ̀ ọmọ ọdún 2. Èyí àbúrò ẹ̀ ó ẹ̀ṣẹ̀ pé ọmọ oṣù 10. Oyún mi ló tún ti mo ní mo tún ti ń wò lára ẹ̀ yìí o. Àbí ṣé mo parọ́? O tiẹ̀ ti ní rọkọ. O má fa àfọwọ́fà fún ara ẹ̀ torí pé ẹ ti lówó lọ́wọ́. O mọ̀ wípé ìrọbí ìkúnlẹ̀ ọdọọdún fún obìnrin ara ló ń fàbọ̀ sí i. Ó dẹ̀ kó rẹ̀ níbẹ̀ sòótọ́.
Ẹ̀ẹ́dì èmi náà kọ́. Ẹ̀yin náà mọ̀ pé onímùkúmu làbúrò. Tó bá dẹ̀ tí mo ti yóò bá mú, èmi ló máa wá tọ́ gbogbo nǹkan tó mú ìta sí lára. Ẹni tí bá dẹ̀ kọ̀ fún un, mo dáràn nìyẹn. Á di iṣẹ́ àṣemọ́jú kẹlẹ́lẹ́ fún mi.
Àǹtí, ẹ tí ẹ dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí rárá.
Bí wọ́n ní lámẹ̀tọ̀.
Ṣé bí wọ́n sọ pé lóru lóru pé aago ńláńlá ló máa ń dín?
Bẹ́ẹ̀ ni kò parọ́, ó ń ṣe mí gìṣìgìṣì ni mo ní kí n sáré wá fọ́ lẹ́nu. Ọ̀yọ̀yọ̀yà dédédé.
Ewu mọ́ ni, ó ṣàrí pálejò wà lórí ìjò.
Ẹ lọ lọ fọ́ lẹ́nu kó wá fẹ́mi náà lápò. Yóò dáa fún ọ. Ikọ̀ ọmọ olókun ọ̀la. Sọ fẹ́ tẹ̀lé wọn wọlé ni. Sọ́bọ̀yọ̀kẹ́. Àná mẹ́tẹ̀ pàǹtọ́rọ̀ mọ́fìlọ̀ mi ń dá sí agbójúgun lẹ́gbẹ̀ẹ́ tì. Tẹ̀lé wọn wọlé kí n tiẹ̀ ń bẹ̀. Àǹtí rẹ̀ lé àbúrò rẹ̀. Ẹ tiẹ̀ dúró ní kí n tiẹ̀ gan náà ti bẹ́lẹ̀. Ó mọ iye ọmọ tó bí ni. Tọ́wájú ọmọ lèyẹn fi wọ̀jọba àrùn sọmọ ẹ̀kọ́ wọ̀jọba àrùn ṣáájú ọmọ.
O kódà tó bá ní bá òun lápá kí n bá òun lẹ́sẹ̀, ń bá òun lápá, ń bá òun lẹ́sẹ̀, kó sáà ti fún mi ní nǹkan tí mo wá gbà ní kí n fi máa lọ lé. Bẹ́ẹ̀ ni àǹtí rẹ̀ lẹ́ àwọn.
Àǹtí mi.
Morning, sir.
Yeah, hello. Good morning.
Good morning, sir.
Wuraola, good morning.
Sir.
How are you?
Good, sir.
Wura, what about Orila's files?
Sir.
Sort of it. Are they on my table now? Ah, good morning. What about the money I asked you to pay today?
Everything.
Everything.
Yes, sir.
Thank you very much. And nípa àwọn Smith.
Okay.
Yeah, good morning.
Arẹwà mi, ó ṣe Ọlọ́run á pọ́n ilé bó ṣe pọ́n mi lé.
Àmín.
Bí n bá pè ẹ́ tó bá wá, kí ni mo fẹ́ ṣe? Àmọ́ bọ́kọ ẹ ṣe ròyìn ẹ gẹ́lẹ́, bẹ́ẹ̀ náà ni mo ṣe bá. Bẹ́ẹ̀ mi náà sì ṣe rí ẹ báyìí, ṣé ló ń dá mi lọ́rùn nínú mi dùn? Ká sọ pé mo jọkùnrin ní ìní kọ́ láti fẹ́ sílé gan. Àmọ́ ọkọ mi, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Mo ní ọkọ ẹ lára títí títí kí n tó rí nọ́mbà ìjágbá lọ́wọ́ ẹ̀. Kí ní dá yín dúró látijọ́ yìí? Ó ti fi gbogbo nǹkan falẹ̀ tí wọn náà sì mọ̀ pé ibi téèyàn dáadé ọkọ rẹ̀ dà bẹ́ẹ̀. Owó Ọlọ́run ò sì fowó jẹ ń yà. Wọn báwọn obìnrin ṣe pọ́ńtà tí wọ́n mọ̀ jù ṣó fẹ́ wọn ò jàgbà mọ́ ọ lọ ni. Ó ti ń pẹ́ jù.
Ẹ wo, ọ̀rọ̀ Fọlá ò yé mi, ọwọ́ Fọlá ló wà. Anytime tí bá ti mẹ́nu lọ bẹ̀, ó máa ń sọ̀rọ̀ bí èèyàn tó jẹ́ pé ó ti rí ọjọ́ ọ̀la ẹ̀ tí ò fẹ́ mi fún wàhálà. Ẹ wo,
Wàhálà wo ló fẹ́ fẹ́ fún tẹ́lẹ̀? Kò lè fẹ́ fún wàhálà. Ṣebí kí wọ́n wọlé ọlá kọ́ wa máa náwó lọ ni. Ibi tọ́kọ ẹ dáadé ń ló dáadé. Ó sọ pé àwọn obìnrin pọ̀ǹtà ṣó fẹ́ wọn ò gbà mọ́ ọ lọ́wọ́ ni. Wọ́n jẹ́ wọn ò gbà mọ́ ọ lọ́wọ́ wọ́n ló ní nǹkan
àǹtí, ẹ wo, kò lè yé yín, ẹ jẹ́ ká mẹ́nu kúrò ńbẹ̀.
ẹ̀. Kí ni ò lè yé mi?
Ah,
Ìwọ tún wá ṣe kinní kan fún mi. Ìwọ ò ṣe lóyún fún un. Kó wá sọ fún wípé oyún rèé o, kó wá sọ pé kó mọ́ lọ, òun ò tí ì ṣetán tó ń fẹ́ fẹ́ yà wò.
ó lóun ò tí ready. Ó ní ọjọ́ tí bá sọ̀rọ̀ oyún, tóun bá gbọ́ pé ó oyún lásán, ó ní ó ti tán láàárín èmi àti òun. Mo dẹ̀ nífẹ̀ẹ́ mi ìfẹ́ lùsẹ̀.
Tó bá ti lóyún tóyún ti dúró báyìí, wá bẹ̀ mí. Mo sọ fún pé lóyún o, èmi ni kò wá bá pé àǹtí mo ti lóyún fábúrò yín. Wàhálà nǹkan tí n bá sọ fún ni ó ṣe. Kò tó bẹ́ẹ̀ kí n sọ fún wípé ìyàwó rèé ó ti lóyún, kó wá sọ fún mi pé òun ò fẹ́.
Àǹtí, ẹ ṣé gan-an. A dúpẹ́. Ẹ wo, mo ti fẹ́ máa lọ.
Ọkọ mi, ó ní kò lè yé mi. Ṣàlàyé fún mi kó yé mi.
Ah, ẹ má worry. Ṣẹ gbọ́.
Ó dáa, bá mi kílé o.
Ẹ ṣé mà. Wọ́n á gbọ́, ẹ ṣé mà.
Mọ́mí, mo ti sọ fún yín kẹ́ wọlé kẹ́ wá jókòó.
Má wulẹ̀ sí ìyọnu ọ̀nà mò ń pè. Ó ti fẹ́ gbé.
Ó dáa, bá ti pè wọ́n tán máa ẹ wọlé kẹ́ jókòó mà.
Kò ní í gbé.
Mọ́mí, àwọn náà lọ dé.
Máa wọlé o.
Ah, àǹtí mi, èmi lẹ̀ ń ké sí.
Àkànní ikọ̀. Ọmọ ló pẹ́ sí.
Èmi nìyẹn.
Máa wọlé. A dúpẹ́ lọ́dọ̀ ọlọ́ọ̀kọ mi. Bó o ní máa wọlé mọ́ fọwọ́ látẹ̀lẹ̀.
Yes ma. Ah, kí ló tẹ̀ fi wọ́n lẹ̀ síbí?
Mo ti sọ fún wọn, mo bẹ̀ wọ́n pé kí wọ́n á jókòó. Mo ní ẹ̀ ní láìkẹ́ tẹ́ bá bá wọn báyìí. Wọ́n ní ìgbà làwọn máa dúró sí tẹ́ fi máa dé.
Kọ̀dá ń dúró. Èmi mo níbi tí n ó dùn sí rè.
Ah, all right.
Tó lẹ́yìn olówó. Wọ́n ní ọ̀nà tí máa ń wọlé yín máa ń pé gbà. Ẹ bá gbọ́ tún gbẹ̀yìn kùlé wọlé. Iwájú ta lẹ́ gbà jáde. Àti pé ìfẹ́ dọ́ọ̀dúró torí àwọn tí ń béèrè rẹ̀. Wọ́n lè pọ̀ ń bẹ́ẹ̀ ní ìsìn tó fẹ́ ṣe kìíní bí ni ọtí já sọ̀rọ̀ wa.
Ẹ jẹ́ ká wọlé.
Mẹ́jẹ̀ ń fi tèmi dá ọ dúró torí àwọn tí ń dúró dé ọ̀pọ̀ ìjà sọ ti wà ní sọ ti gbọ́ báyìí.
Ah, okay.
Ọ̀rọ̀ tí mo sì fẹ́ rí ọ sí ọ̀pọ̀ díẹ̀.
Okay.
Sórí ọ kí àkọ́kọ́ mu àbúrò rẹ
Yes ma.
tí ń bẹ ní fásitì,
Okay, it's okay.
ó ti fẹ́ ra kínní tí wọ́n máa ń tẹ̀wọ̀n. Níbi àpótí tó máa ń tẹ̀wọ̀n lastos.
Oh, okay. Laptop. Okay, torí laptop ló ṣe wà nílé.
Ó sì tún yànnàná rẹ̀ tó fẹ́ rà irú ìkan dúdú báyìí. Ó tún ní èyí tí òun fẹ́ òun tó máa ń ya èso sí ni, èso tí wọ́n máa ń jẹun, tí wọ́n máa ń jẹun. Kọ́dà wọ́n ti jẹ èso òǹkù láàbọ̀ tán yìí wọ́n máa ń yà sí i.
Oh, okay. Apple laptop. Okay.
Àbí tán jẹ kùn lọ tó fẹ́ nù.
Okay, ma.
Mo sì ti pago rẹ pago rẹ títí ó gbé tí wàá ṣẹnu tó jẹ́ pé lára tó bá mi gbọ́ nù o.
Okay, ma.
Èyí náà sọ rí aago yìí, sọ rí pójú rẹ ti parẹ́. Mo mọ̀ pé kì í ṣèwọ ló fún ọ lówó ọmọ bẹnu sọ gíní tó ní ọba ń ra fóòmù jò ní. Mo mọ̀ pé kì í ṣe owó tó fún lè ra rú eléyìí.
Owó tí mo fún wọn, ó yẹ kó ra èyí tó ju eléyìí lọ mà.
Yọ̀dà fún sórí bọ́bọ́ bí mi bá ṣe kí n wò dáadáa báyìí ní mẹ́ni tí ń pè mí. Ṣé wọn náà rí, ṣé wọn náà rí pójú rẹ ti parẹ́?
Mo rí mà. So èyí tó máa máa calibrate, ẹ lè máa wúra yín, wọ́n á máa wẹ̀ yín náà.
Ẹ ò tí celebrate ní ọba àrà mi.
Okay.
A máa wúra irú ètò ṣe ń dò ní tí ń bẹ lọ́wọ́ rẹ̀.
Okay, ma.
Irú ẹ̀ mọ́ fẹ́ tó jẹ́ pé a máa tẹ́jú rẹ̀ báyìí ni tí kò ní sí 1 2 3 1 ìfẹ́ oní 1 2 3 mọ́ kọ̀tán.
Yes, ma. Ẹ tó máa máa calibrate, ẹ ó ti yé mi. Ṣé ti tọ́?
Sọ wá rí Ọlọ́run ràn lọ́wọ́ kan ṣó ti yọ àwọn tó wá lágbára jù mí lọ, wọ́n fẹ́ yàn jẹ́ bí ilẹ̀ wọn wá ní mówó wá wọn ìsanwó ẹ̀tàn wọn ó sì gbà.
Okay, ma. Okay, ẹ ra lẹ̀kan. Okay.
Àwọn kan wá dìde alágbára nísìnyí, wọ́n wá fẹ́ gbà. Mọ̀ mọ̀ pé wọn lágbára ń bi tọ́ wa o. Àwọn wọn wá fẹ́ gbalẹ̀ lọ́wọ́ mi. Mo sì mọ̀ pé lọ́lá rẹ̀, lọ́lá òkú tó ti kú sọ́run, wọn ò ní rí lẹ̀ ń gbà.
Lọ́lá Ọlọ́run ma. Okay.
Bó ṣe wá bá mi kówó jáde tí ń sanwó lẹ́hùn ọ pẹ̀lú tí mo wá bọ́ fún.
Èló lẹ fẹ́ fi yanjú yẹn?
Owó ń pọ̀, ẹgbẹ̀rún lọ́nà 15,000, ó jù bá ń lọ lọ́nà bíi márùn-ún,
Èló ni? 15,000. 25,000 lọ́nà márùn-ún.
15 lọ́nà márùn-ún.
15,000 lọ́nà márùn-ún.
Ó tún wá lé ẹgbẹ̀rún márùn-ún márùn-ún lórí rẹ̀ lọ́nà márùn-ún sí i.
Okay, okay ma. So gbogbo tá à ń sọ yẹn èló ni lápapọ̀?
Ó ṣe díẹ̀ o.
Ẹ ṣe rí iye Apple tẹ sọ yẹn, ìyẹn nìkan, kí ni laptop yẹn, àǹtí mi, ìyẹn nìkan tí ń lọ bí 500,000.
Apple kan mo sọ kíní kíní ẹ̀hẹ́ lásán sí ẹ̀.
Iye tó ń ta nìyẹn. Irú yìí tẹ fẹ́ gangan yẹn, ó tó bẹ́ẹ̀ mà.
Àwọn Ọlọ́run ràn lọ́wọ́.
Àmín, àmín. So nǹkan tẹ máa ṣe fún mi nísìn, ẹ máa ṣírò owó tilẹ̀ yẹn àtowó fóònù, a lè pa gbogbo ẹ̀ pọ̀ mà. But ẹ máa láti jókòó dè mí ná.
Wọ́n tún jẹ́ ń jókòó, wọ́n tún jẹ́ ń jókòó, mo ti ń débí látàárọ̀.
Àǹtí mi, mo fẹ́ rí àwọn àǹtí mi yẹn ní bínú mà. Ṣe àwọn tí wọ́n máa sanwó fún iléeṣẹ́, mo ní láti ṣe meeting pẹ̀lú wọn. So ẹ̀yin ẹ jókòó dè mí, gbogbo nǹkan tẹ́ bá ń fẹ́ wọn á fún yín, tí má dẹ̀ ṣe tán màá wá attend sí yín mà. Ẹ kàn wá jókòó dè mí, ṣẹ gbọ́.
Ṣé yín tún pé ọ o?
Ẹ má wulẹ̀ pè mí since tá a ti wà lọ́fíìsì. Ẹ má bọ̀, ẹ má bọ̀.
Ọ̀dà Ṣe díẹ̀ tí mo ti dé o.
Please. Ẹ má worry, kò sí problem ma.
Tí n bá ṣé mo tún lè pè ọ́ tó mo ti ń pè ọ́ látàárọ̀ nísìnyí ọ̀.
Ṣé bí mo ti dé ọ́fíìsì ń ṣe ẹ ní láti pè mí mọ́, ẹ̀yin ẹ̀kọ́ jókòó dé mi. Ṣé ti gbọ́? Gbogbo nǹkan tẹ́ bá fẹ́ kàn bí wọ́n máa fún yín.
Mọ̀nsúrù Adigun máa tún gbẹ́rẹ́dẹ́.
Ẹ ṣe ọ̀rọ̀ máa.
Mọ̀nsúrù Adigun.
Àǹtí mi, ẹ má bínú, 2 minutes, okay? 2 minutes. Oh yeah, Wúrà. Wúrà, mo fẹ́ lọ fún lunch.
Okay, sir.
Àwọn nǹkan tó máa ń bá mi ra yẹn kò bá mi lára mu dáadáa. So I want to eat out. Àwọn àǹtí mi méjì ń bọ̀. Wọ́n ti pè mí páwọn ń bọ̀. Tó bá dé, kán jókòó tí àǹtí wọn bẹ̀.
All right, sir.
Tèmi náà bá wọlé mọ̀ ní gbàbí padà. But as soon as tí má ti wà nínú ọ́fíìsì mi tí mo jókòó, máa pè é pé mo ti dé.
All right.
Màá sọ̀rọ̀ mi fẹ́ lè. All right, thanks, man.
Aago 8 kò ti kọjá.
Aago 8. Hey! Láti dájí.
Láì wá gbaṣẹ́ ń bí. Ẹ dákun, irú oorun ìyàwó là ń sùn náà.
Kò yé mi o.
Mo sọ náà.
Ó sún mi o.
Ẹ kú kàlẹ́, àǹtí.
Ṣé bínú, ọmọ tí mo rán lọ sí báǹkì kò tí ì dé náà.
Báńkì láti dájí.
Mo bínú látàárọ̀, aago 8 kọjá. Ẹ dákun náà, ṣé owó tiwa nìkan ni àbí ti gbogbo kọ́mpìnì?
No, owó tẹ̀yin nìkan ni mà. Ẹ mọ̀ pé tí èèyàn bá dé ti wọlé sí bank kí four tó lù. Tí four bá lù, wọ́n á sì jẹ́ káwọn tó wà nílé yẹn gbowó lọ. So tẹ bá sì dúró díẹ̀ ní owó gbà. Hey!
Fọláwíyọ, báwo ni?
Ṣé àlàáfíà lẹ wà?
A dúpẹ́.
Àdùkẹ́ olóòfújà ọmọ Akitì Olú.
Ó ṣe. Orí mi máa ń wú o.
Mo rò pé ẹni wàá mọ̀ jù.
Ẹ èmi ò ní wá tó ti jẹ mọ́, ó mọ̀ pé nǹkan tí mo fẹ́ náà jù láyé owó ni.
Mo mọ tí yín bẹ́ẹ̀. Ọlọ́run ò jẹ́ kí bùkátà bówó yín lọ́wọ́ mi.
Mo mọ̀ pé ò ní fẹ́ ṣe bẹ́ẹ̀.
Okay, this is 100,000.
Ẹ́
Tó bá di next week, màá tún náwó sí yín. Ṣé gbọ́?
èmi nìkan tán, ṣé lè yóò wá pọ̀ jù báyìí?
Ah no, Àǹtí Àdùkẹ́, kò sí nǹkan kan tó pọ̀ fún yín. Owó náírà lẹ́yìn náà, ẹ̀ sí lára àwọn tó ń tẹ kọ́bọ̀ mọ́lẹ̀.
Wo òkè òkè báyìí lọ́lẹ́ ẹ̀ máa máa lọ.
Àmín, àmín mà, àmín mà.
Ogun ìṣó oníborí ẹ o, ìwọ ò ní bá wọn tọrọ owó jẹun tiẹ̀.
Mo ń sọ náà pé ó ń lájẹ́ pọ́n fóògùn sínú oúnjẹ fún wa ni. Torí bá a ṣe jẹ́ tán la sọ̀fọ̀ fún wa látàárọ̀.
Mo sọ fún ọ, ìwọ lọ ìgbà tó ń fi pọ̀n tó ń fi pọ̀n tó ń fi pọ̀n, mo sọ fún ọ.
Tá a fi jẹun tán tá a fi sùn báyìí.
Àǹtí, báwo ni àbí kí lọ drop yín lẹ́yìn?
Ẹnì kan kò kúkú gbé mi wá, fúnra mi mo wá, ìwọ ló dẹ̀ máa padà gbé mi délé.
Ó ti yẹ kí n ṣètò mọ́tò mi fún yín tán.
Ah, wà á lálùbáríkà, èmi wí ìwọ ṣe wá, ó ṣàpà ọmọ.
Àmín. Ẹ jẹ́ kí n lọ drop yín. Sorry, àǹtí àgbà. Tí ọmọ yẹn bá dé bá yín lé.
Èwo nù ọmọ?
Ọmọ tó lọ gba kọ́bọ̀kọ́bọ̀ tẹ́ fẹ́ tẹ̀ mọ́lẹ̀ wá.
Tí yàrá ìyá rẹ fẹ́ tẹ̀ mọ́lẹ̀, àbí kọ́bọ̀kọ́bọ̀ tí yàrá ìyá rẹ fẹ́ tẹ̀ mọ́lẹ̀, mo sọ náà, sọ ẹ̀ mọ̀ pé mo sọ sọ eré tó sojú wòkàn wòkàn yìí Mo ní bí wọ́n bá gbọ́ bẹ̀lẹ̀ lọ́wọ́ tán gé báyìí, ẹ̀jẹ̀ ò lè kánlẹ̀ débi pé yóò fún yín lówó.
Allahu Akbar.
Mo sì sọ fún yín, mo ní kò ní í fún wa tọràn kankan tó ti kan kankan bí ìgbòlójú kan ṣènáwó òun tó jókòó lógún.
Bẹ́ẹ̀ ni.
Ṣé wọ́n nìkan bàbá rẹ̀ bí nígbẹ̀yìn méjì ni bó tiẹ̀ ṣe àjẹgàn tó wà lè mú ọ tó yàn. Ọmọ yìí sì wàá tọrọ owó lọ́wọ́ rẹ̀, owó ẹ̀gbọ́n mi mo wá gbà.
Ẹ dákun torí Ọlọ́run, ṣé bíbá náà lẹ ti jẹ gbogbo ní.
Ẹ mẹ́kọ́.
Sọ pé ọ̀rọ̀ ẹ̀mí àti ẹ kì í ṣèṣì. Mo tọ́ sẹ́nu sọ síwájú sọmọ pé ń pè ọ́.
Wọ́n ní ẹ̀mẹ̀ sọ́ọ́nù.
Bẹ́ẹ̀ ni.
Àtijọ́ wá bí.
Àǹtí Rọ́lá.
Sọ fẹ́ máa gbóhùn lẹ́nu ni.
Ṣé fẹ́ rìn wọn fún yín?
Sọmọ pé kì í sọ owó rẹ̀, owó bàbá rẹ̀ ni, kì í sì ṣe wọ́n nìkan bàbá rẹ̀ bí. Èmi sì àbúrò bàbá rẹ̀. Owó tí mo lẹ́tọ̀ọ́ sí òun mo wá gbà, owó ẹ̀gbọ́n mi ni. Torí gbà àwọn ará bàbá rẹ̀ lọ léèwé tó bàbá gbọ́ tán tẹ́lẹ̀ kí n sọ fún ọ ní ìsìnkú ká máa gbọ́.
Ẹ sọ fún ẹ sọ.
Ńgbà bàbá rẹ̀ ń bẹ léèwé, oko làwọn táàfù rí rúpò fi sàn báyìí lọ bá bàbá rẹ̀ ń léèwé tí ó jẹ.
Bọ́mọdé bá kọyán alẹ́.
So kì í sì ṣẹ̀bi rẹ̀ torí tó ọjọ́ kò lógún ọlọ́mọdé ń rí oúnjẹ tó ṣe mú fún etí ń tó sojú wo kàn wò kàn ọ̀rọ̀ ẹ̀mí rẹ̀ kì í sóòní.
Àǹtí Rọ́lá. Àǹtí àgbà, ẹ̀yin gangan mo fẹ́ bá sọ̀rọ̀ mà.
Mọ̀ ń gbọ́ o.
Èmi ò mọ nǹkan tẹ́ ń wò ó nígbà tí bàbá mi ń ṣiṣẹ́. Bóyá ẹ̀ bá ti jára mọ́ṣẹ́ tí yín náà ń gbà yẹn, kó má lè rí báyìí.
Èmi náà bá wíwo.
Tí ẹ bá ṣe lè dúró dọmọ yẹn á bá yín bọ̀, tí ẹ bá lè dúró, ẹ sọ fún security ní gate pẹ̀ tí ń lọ. Àǹtí, ẹ jẹ́ kí n drop ẹ.
Ó yẹ jẹ́ ẹ má pẹ́ o.
Àwa ẹ ń lọ.
Ọ̀gá o, àrífín. Ṣe ẹlẹ́yìn tì ọ̀rẹ́ kì í ṣẹjọ́ yín, kò ṣẹjọ́ lọ́wọ́ yín. Ẹ̀yin lẹ́mú rí rẹ̀ bẹ̀rẹ̀ tí mo rí. Ṣé ẹ ti gbọ́?
Ẹ bá fẹ́ sùn ẹ lè sùn mí ń lọ.
Ewé bí àparí tí
Pé oògùn ti jẹun tiẹ̀, ọjà ẹ̀bà.
Tàbí kí ló tún kù? Lẹ́yìn oúnjẹ oúnjẹ ló kù lọ́rọ̀ mi.
tí ìwà ń kọ́.
Ire o.
Ẹ jẹ́ kí mi náà kúkú jẹ́ mi. Ẹ gbé wá. Ṣé fẹ́ máa gbé tí ìlọ́nà àti
Ẹbí òfò àbúrò òṣì ẹ̀gbọ́n ya ọ̀rẹ́ òṣì ọlọ́mọdé ni.
àǹtí mi ṣe wá ń ṣe báyìí?
Ọmọ jayé jayé, ọmọ ọmọ ṣayé ṣayé, ọmọ ṣayé ṣayé, ọmọ ọmọ jayé jayé, ọmọ jayé jayé.
Hey! CSO! CSO! Come here, come here!
Yes, sir. Yes, sir.
Orí ẹ̀ dàrú tẹ́lẹ̀ ni. Ṣọ́mọ̀ pé mo ṣe ń pè é yẹn, mi fẹ́ kó jáde inú géètì yẹn mo ṣe ń pè é. Now you listen to me and listen very good. Anytime tọmọ yẹn bá wá bí, tí mi ò bá sí lọ́fíìsì, má ṣí gate fún.
Okay, sir.
Tí mo bá wà lókè, kọ́kọ́ pe front office náà. Bóyá mo fẹ́ rí àbí mo fẹ́ rí. If you ever open this gate for that stupid boy again, then I'll be mad at you.
Sorry, sir.
Pocket your sorrow. Wúrà! What nonsense!
Ẹ kò jẹ́ kó máa.
Sọ jíwèé wo ni tọkúnlẹ̀ látàárọ̀ bí ẹni tán ní ọkà wọ́ kí tó jíwèé wo.
Dákun dìde kọ́ lọ sóúnjẹ fún ajáre.
Ẹ̀yìn ìyá, ilẹ̀ ti ń ṣú.
Big mummy, kò sí wàhálà. Bọ̀ ẹ̀rìn gé tí yẹn máa ṣí báyìí.
Báwa mú síkì wá ká máa fi panu.
Ọmọ ẹgbẹ́ òjò ẹ̀ ṣá lọ gbóúnjẹ wá.
Lọ mú síkì wá, Àkànmú nǹkan bò ní ọkọ mi.
Àǹtí.
Ọmọ olókùn ẹ̀sìn, ó sì lè kó lẹ̀ kí mọ́nú lé ń bẹ̀rù látàárọ̀ ohun tó ní àwa gbà ń kọ́.
Yes,
Ó ti pẹ́ ju ìyàwó rẹ̀ gan tún ṣe dáadáa mọ́, kò tí ì máa lọ látàárọ̀.
ah, ẹ wo, ẹ àǹtí, n ta fókù lónìí òkú gbà o.
Ìwọ àti ta ni?
Mi ò rírú ẹ̀ rí, mi ò kọ́kọ́ rí nẹ́tíwọ̀kì rárá nígbà tẹ́gbọ́n mi ń fọ́ etí mi.
Ó lè gbowó lọ́wọ́ rẹ̀ ni.
Ẹ̀gbọ́n mi ń fọ́ etí mi ni. Mo lọ sí ọ́fíìsì lẹ́nìí pé kí n tiẹ̀ lọ gbowó tó yẹ kán ti san fún mi tí mi ò rí gbà. Bí mo ṣe ń débẹ̀ báyìí, ìgbájú ló fi ń dáhùn.
Kí ni wọ́n wá ṣe?
Ẹ mọ̀, ẹ̀gbọ́n mi, kí lẹ fẹ́ kí n tó ṣe fún wọn?
Ìwé sárápájà ni. Bọ́ bá ìjọ mi tó bá fún ọ nígbà tí kan, ìjọ mi mẹ́fà ni ó dá padà fún. Ẹ̀yin ẹ bá rí gúnkẹ́ bíi tiẹ̀ yìí, ọ̀rọ̀ àti lábẹ́ni tó ọ̀nà bíi ejò àìjẹ. Irú kí wàá nù?
Ṣé tí n bá
Ọ̀nà ọwọ́ akáwọ́ rọ̀, ọwọ́ à ń wò ọkẹ́ yín àpò ni. A sì jókòó látara ṣé èsì pọ̀ bá kí ní ìjìbá yìí nìsín.
kò sówó, mi ò rówó gbà. Ẹ má worry, màá bá yín wówó mọ́tò.
Owó ọkọ̀ bíi bó mọ̀ tí bá ṣe jẹ́ báyìí. Nǹkan ti ṣe mí o.
Nǹkan ti bàjẹ́ àǹtí.
Ọmọ yìí èso ọmọ gidi o. Kìí ṣe ọmọ gidi o. Gbogbo tí n bá ti lọ bẹ̀ ń kìí fún mi lówó. Ẹni tó tún ṣàánú mi lẹ́nu lọ́sọ̀ tó jẹ́ máa pààrọ̀ yẹrí tó jẹ́ kí n máa pààrọ̀ aṣọ ọrùn.
Ẹ ti wà gbọ́, ṣé ó lẹ́tọ̀ọ́ kẹ́ni kí Gbadé kó fọ́ Fọláwíyọ̀ létí nígbà tí ìyẹn fọ́ létí kó gbà tiẹ̀ padà?
Kí ló burú ń bẹ̀? Kọ́nà Fọláwíyọ̀ nígbà Fọláwíyọ̀ gan nà Gbadé tó lọ́gbà ń létí. Ṣé tí rẹ̀ ti gbogbo nǹkan tí ń wí ni? Bọ́ bá jẹ́wọ́ gan lọ kọjá ààyè rẹ lọ́dọ̀ rẹ̀ yìí ni ọ̀nà bí ejò àìjẹ ni.
Èmi ó nà mí torí owó.
Ọ̀nà tọ́wá jẹ́ mo ti ń jẹnu. Kò sẹ́ni tó ṣe fún mi gbogbo wọn. Ẹnìkan tí mò ń rí tí ọkọ̀ wọn tí mò ń rí ìran tó mọ́.
Tí àwọn Smith Oil and Gas bá dé, má dá wọn dúró, jẹ́ kó máa bọ̀ lọ́fíìsì mi, okay?
Yes, sir.
Thank you. Ta ló fẹ́lẹ́ síbí?
Ah! Mo bó ṣe débẹ̀ sir.
Ọ pé security post fún mi. Àwọn tó wà ní duty mẹ́ẹ̀kan máa bọ̀. Then pé wúrà lórí intercom kọ́ náà wá.
Hello, Aunty Wura. Ẹ máa bọ̀ reception. Okay, ma. Hello, Mr. Razak. Ẹ wá sínú ọ́fíìsì.
Sir. Morning, sir.
Ṣé ẹ notice nǹkan kan tó change ní reception? Any changes?
No, sir. Nothing, sir.
Nothing. Wúrà, ìwọ ńkọ́?
Nothing, sir.
Nothing.
Yes, sir.
Ìwọ náà notice nǹkan kan?
I don't even notice before, sir.
Mo ti bí wọ́n tẹ́lẹ̀ olóòmọ̀.
Yes, sir.
Then you people must be blind or very foolish. And notice any change? No changes at all.
Nothing.
None. Who put that thing over there? Razak, iṣẹ́ wo gọ́gọ́ ló ń ṣe fún company yìí?
Yes, sir. Chief Security Officer, sir.
Chief Security Officer. Alábọ̀dé ni, alábọ̀dé ni gbogbo yín.
And you told me you don't know how that thing go there. How can you even say that? Ó túmọ̀ sí pé ẹ̀mí mi ò secure.
Sorry, sir.
If you tell me sorry again, I'm going to be very angry. For God's sake, kí ló ń tó mọ̀ ṣe mí náà? I am doing my father's bidding, his last will. Was that I should oversee this company. And that is what I am doing. How can you even tell?
I want answers. I want to know if you tell me sorry again. Mo fẹ́ mọ bí kíní yìí ṣe débẹ̀ yẹn. If not, you will all be gone.
Jẹ́ ká gbọ́rọ̀ jọ, báwo ni ẹ ṣe wọlé tó ti wá gbé mọ́tò síbí báyìí?
Ṣe ọ́fíìsì yìí ní bíbá yìí.
Ṣé bẹ́ẹ̀ ni géètì yín náà gbà wọlé? Ṣé mi ò ní lọ sílé ni? Ṣé ni géètì tí yín kọ́ náà gbà wọlé ni?
Ológin ní tàjòdè èkútélé ẹ paramọ́. Ológin ní tàjòdè èkútélé ẹ paramọ́. Fọlágbadé ti dé báyọ̀ lọ́hùn ṣẹ́ ẹ paramọ́. Ológin ní tàjòdè èkútélé ẹ paramọ́. Ológin ní tàjòdè Fọláwíyó yá paramọ́. Paramọ́. Ẹ̀yin tèmi ẹ máa ṣeun gan. Ṣeun gan. Ẹ̀yin tèmi ẹ máa gbá yìí gan. Àjọ máa jayé pa jayé pa o. Èmi lẹ́yìn, ẹ̀yin lèmi. Àè, àè, àè. Àè, àè, àè. Ayọ̀ nípa ní iṣẹ́ kí mo mọ̀ pànìyàn. Ayọ̀ nípa ní ọmọ tó dáná ní owó ra rẹ̀ pa o.
Olórí burúkú máníjà ẹ̀dà. Mo ní olórí burúkú tó pẹ́rẹ́ máníjà ẹ̀dà.
Good morning, sir. Good morning, sir. Manager ò sí around.
Níbo ló lọ?
More so, chairman got to travel.
Kò fẹ́ dáa fún ẹni. Chairman gbọ́dọ̀ pé méjì ni. Sọ́mọ̀ pé chairman ló dúró yìí ni. Sóòrí mi ni.
Ojú rẹ̀ fọ́ ni.
Kí ni iṣẹ́?
Secretary ni mí, sir. Bòròró.
Ó yá. Wàá gbà kó lọ́wọ́ rẹ̀, iṣẹ́ ẹ̀ tán.
Kí ni mo ṣe, sir? Secretary.
Wọ́n kọ́ kí ni iṣẹ́ tiẹ̀?
Ṣé mi?
Orí ẹ̀ ò.
Ah, receptionist ni mà.
Ṣé ojú tu ẹjọ́jú ẹni tí wọ́n gbọ́dọ̀ máa bá ní irú organization báyìí? Oh darling, jẹ́ ká fi Yétúndé ọ̀rẹ́ mi change. This girl, no, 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 ojú ẹ̀ òjòjú reception.
Ó yá.
Ẹ ṣé mà, ọlá yín là ń jẹ o.
Má débẹ̀ kọ́ bá bẹ̀ jẹ́ o bí tàwọn kan ọmọ tó fọ́n.
Lọ gbẹ́rù ẹ, lọ gbà kó lọ ẹ.
Ẹ wọ́n mọ́.
Kí ni iṣẹ́ tiẹ̀?
Sir, supervisor ni sir. Èmi mo supervise everywhere.
Super what?
Yeah, supervising everywhere.
Ó funny ṣá, darling. Àwọn eléyìí ò rí nǹkan kan ṣe, wọ́n ò rí nǹkan kan mójútó. Ẹ lẹ jẹ́ kí èmi jẹ́ supervisor kí lè máa tọ́jú gbogbo bíbá yìí.
Bọ̀ ẹ̀yin kọ́ lẹ gbà.
Shut up! When I'm talking, you keep quiet.
Okay.
Ọ̀yà, ìyẹn ti yanjú. Ọ̀yà, ẹ̀yin ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Tí kò bá yé yín, àwọn méjèèjì tẹ̀ ń wò yìí, àwọn ni máníjà iléeṣẹ́ yìí. Ẹyọ kan lẹ́ní níléeṣẹ́ yìí tẹ́lẹ̀. Nígbà tẹ́mi ti débí lónìí, mo ti ní máníjà méjì. Ó jura wọn lọ àbí ó jura wọn lọ?
Ó jura wọn lọ.
Ọ̀yà, ẹ gbà kó lọ́wọ́. Ah, ẹ ọkọlà, kí ni iṣẹ́ tiẹ̀?
Bòròró sọ̀rọ̀.
Messenger ni sir. Ẹ ò lè mọṣẹ́ tèmi jẹ́.
Bẹ́ẹ̀ ni àǹtí mi. Mẹ́sẹ̀njà, ẹ jẹ́ kí ọmọ yín wọ́n bẹ̀ kó mọ̀ ṣe kán lélẹ̀ ìjánu.
Orí mi sọ̀rọ̀ ọmọ mi ti rí sẹ́ mẹ́sẹ̀njà. Ọ̀dọ̀ àbáwọn ọmọ mi ló ṣe àbíyọ̀dà fún.
Iṣẹ́ rẹ̀ ni pé yóò mọ rẹ̀ pa, yóò mọ ra kúlíkúlí, kọ́ra bébà, kọ́ra ìgbá, kọ́ra èrò mi wá kí wọ́n máa ròyàn ṣẹ̀ṣà. Òun ní iṣẹ́ rẹ̀ kò síṣẹ́ kí.
Bẹ́ẹ̀ni sọ̀rọ̀ jáde. Orí rẹ̀ burú ni. Mú ìwà lọmọ mi.
Mi ìwà mọ̀ pọ̀ mẹ́sẹ̀njà mọ̀ ni.
Mú ìwà kọ́nu kọ́ lọ. Mú ìwà kọ́ mú kọ́ọ̀pù wá kọ́ lọ mú ẹ̀pà wá.
Kọ́ mú kọ́ra kúlí.
Orí rẹ̀ burú. Sọmọ rẹ̀ ò lè ṣe yún. Kí ló gbé sọ̀njà rẹ̀ jẹ́ kọ́mọ rẹ̀ ó ṣe.
Iṣẹ́ sì ni o.
Ní iléeṣẹ́ ẹ̀gbọ́n mi lọmọ mi ó ti máa ṣe mú ìwà.
Mọ́mì kò ń ṣe mú ìwà messenger ni.
Ẹ bí mú ìwà ni lọ mú ìwà lọ mọ̀ ń wa orí rẹ̀ ò pé èmi lọ bá wí èmi mú ìwà lọ mú tọ̀ ń wa sọ́gbàánu rẹ̀ jàre. Jẹ́ kọ́mọ rẹ̀ ọ̀rọ̀ máa ṣe mú ìwà ẹ bá wọn sẹ́mi fọmọ mi.
Ẹ wo kò lè tó yẹn, I'm going to get someone tó máa ṣe ẹ jẹ́ kí yẹn ṣe kí lè tẹ̀ kúrò.
Ẹ wo àwọn àkátà ń ṣe dà.
Wọn sí around, sir. Àwọn staff tó kù gan wọ́n ti wà ní field.
That's so nice. Ẹ sọ fún ọbọ̀ ṣe lọ yẹn pé kó má wọlé padà wá mọ́. And for your information, I'm going to be the new chief accountant.
Àwọn ará mi ni.
I am going to be the cashier. I'm going to be the supervisor. And I'm also going to be the auditor.
Owó wa gbó.
Ẹni tí ọba wa ti dùn mọ́ kò ní dáa fún un.
Kọjá ní sùúrù wa sórí èèbó tíyàwó rẹ̀ sọ ọ̀pọ̀ èèbó ń pọ̀ àwọn àyànnà rẹ̀ tá a bá délé ni kọ́ tó wá fẹ́ pèlè.
Àǹtí mi, yíyànnà náà fún yín, tí yín náà ló ṣe.
Sẹ́mi lọ mọ́ lójú ìyàwó pẹ̀kẹ̀lẹ̀ mẹ́sì ọmọ lójú o, àjọ yànnà rẹ̀ bá délé ni o. Bí ọba tẹ lọ́rùn ìyàwó lásán ni ọ̀ àti tọrọ rẹ̀ ń bì kankan o.
Vice chairman. Vice chairman. Vice chairman. Ẹni tí ó bá dùn mọ́ kó forí sọlẹ̀. Vice chairman ni. Tí alága máa ń pàṣẹ, igbákejì ni. Àṣẹ tálága bá pa, òun ló pa. Vice chairman. Vice chairman.
Bàdó.
Ẹ lọ gbà
Bàdẹ̀.
For your information. And he's also the PA. So tẹ́ bá ṣe yamayama, ojú wa ní lọ́dọ̀ yìí.
Wèrè tí èjẹ́ ká wọlé tí máa ń mú kinní káàkiri tí ń da gbogbo bílàmù nǹkan. CSO òun dà.
CSO. Come here. Ìfọ̀n jábì. Get out.
Kúlẹ̀. Oòduà.
Olórí o.
Sọ̀fẹ́ kọlu mi ní.
Olórí o. Tọkàntọkàn. Wo wọ́n rẹ̀ ọ̀tá fún ọ àtẹ̀tù tí ẹnìkan bá ṣe mọ̀nàmọ́ná bẹ́gbọ́n mi gan ṣe mọ̀nàmọ́ná bọ́m̀bọ́n àìbọ́m̀bọ́n.
Ẹni sùúrù o, má pẹ̀gbọ́n rẹ, ọmọ ìyá mi sọ ti gbọ́ pẹ̀lú àti náà kọ́ ọ̀nà bí ìgbà ìjẹ́ ọ̀nà bí ẹni.
Wọ́n ní kọ́ ọ̀nà ni má bọ́m̀bọ́n o. Ẹni tó bá wá ṣe mọ̀nàmọ́ná nù wọn tí ó tètè gbé ẹrù rẹ̀ kúrò ní ọgbà yìí bọ́m̀bọ́n fún un.
Bàbá ìsọ̀ lórí ẹ̀dá nù.
Gan. Wa wèrè kejì ẹ tí ó máa ń wọṣọ àmì àbí kí lorúkọ ẹ ń dà.
Lọ́kọ̀ wá fún mi. Àwọn ọ̀gá ń pè ọ́, àwọn ọ̀gá ń pè ọ́.
Fúlàní ó fò.
Ọ̀ya ọmọ àǹtí mi.
Wọ́n ní ọbẹ̀ ọlọ́mọ rẹ̀ ó ṣe sójà bẹ́ẹ̀ ni òun ni.
Lọ́sọ̀ lọ́rùn ẹ̀.
Ẹ ti ṣe kìsà, kí ni wúwo, wọ́n lè má lè dáwọ́ o.
O ti di àmì iléeṣẹ́ ìbáyìí. Gbogbo tó bá wọ bí mọ́ mi kọ́ mọ́ yá.
Ká mọ̀ bọ̀. Àwọn ní ká mọ̀ bọ̀.
Hey, you! Sorry. Tẹ́lẹ̀ sí mi. Gbé ẹ̀rọ ẹ̀ sí mi. Ẹni tó sáré má bà wọn náà mọ́. Má bà wọn náà mọ́. Wọ́n ṣe wọ́n yọra fóònù fún mi. Ọlọ́run àkúrà wá sọ̀rọ̀ nígbà tí tiẹ̀ ní tíjọba rẹ̀ sọ̀rọ̀ gbára wà. Tẹ́ ẹ bá pẹ́kẹ́ tó lọ wọ́n lẹ̀
Ẹ pè tí a mọ̀.
Darling, tó bá rí gbogbo àwọn aṣọ tí mo fẹ́ order ní Amazon, honestly, I'm so impressed. God, I'm sure you're gonna love them. Really, ìgbà tí mo order ẹ̀gẹ́ mi wọ́n pé nǹkan tí mo máa ra yìí ti pọ̀ jù. But I just can't get over it. You are in my head already. Because love tí mo ní sí ẹ, even gan nílé tí bá fẹ́ sọ̀rọ̀ báyìí, tí mo fẹ́ gbàbúrò mi báyìí, màá kọ́ rí pé orúkọ ẹ mo fi ń pe àbúrò mi ní pé èyí nǹkan ti dé o, ṣé kìí ṣe pé oṣoògùn sí mi ṣá?
Orúkọ wo ló máa ń pè?
I love.
Gbadé, my love.
Oh, people love it.
Yeah.
You know what? Darling.
Fẹ́mi.
Ṣé o mọ̀ kí gbogbo àwọn appliances tó wà nílé yẹn, wọ́n ti wà outdated. And even àwọn furnitures tó wà lọ́fíìsì, investor wo ló fẹ́ wọlé tó máa retí gbogbo look unkept báyìí tó máa take us serious? So I took it upon myself láti lọ meet pẹ̀lú àwọn companies tó wà tó lè fún wa láwọn nǹkan tá a fẹ́. So we're gonna bring it now, but I need the kó sign ká lè seal deal yẹn. That's all.
Kí ló wà ńbẹ̀?
Kí ló mean by pé kí ló wà ń bẹ̀? Ṣé mo ẹ̀ṣẹ̀ ń kó nǹkan wá sí ìbàdí tó ń sign? Àbí àtijọ́ tí mo ti ń bẹ ṣé tó ti ń ṣe o ò mọ̀ pé kí ló wà ń bẹ̀? Má worry ìgbà ìfúnjẹ́ lẹ́gbẹ̀ẹ́ máa.
Máa lọ sọ wá fẹ́ máa bínú lọ ni.
Mi ò ṣe ní bínú, ṣé o mọ̀ pé orí bákan ni? Kí ló wà ń bẹ̀? Kí n kàn ni?
Ọ̀yá, má bínú. Ọ̀yá, kó jáde.
Ló wà ń bẹ̀.
Odidi olówó, eh? CEO, chairman odidi company kan.
Management ni.
Oh no. Akúkú ń túṣẹ́ ọ̀pọ̀ òkúkú mọ iyì wa. Èmi á máa ṣe tèmi fọ́lọ́run.
Máa ṣe o.
Máa ṣe o. Àfi kó dẹ̀ tún bẹ̀rẹ̀ kó tún máa wò ó nìyẹn nísìn packaging pọ̀. Anyway, ilé ìlú máa fi sign.
Kí nìyẹn?
It's a pen. Ọlọ́run mọ̀ pé mò ń try fún ẹ. O ò kọ́ ọmọ ní.
Kó jáde, kó jáde, kó jáde.
Sign, kí ló ń wò ó sìn? Ah.
Àti bí náà.
Ẹ now. God knows you are a darling. You're so adorable.
Ìfẹ́ mi.
Love me. You know I love.
Kí ló ń ṣẹlẹ̀ níbí?
Kí ló dé?
Ó ṣe. Ta lélẹ̀? Dá lóhùn, ó ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ta lélẹ̀, dá lóhùn.
Ó lè sọ̀rọ̀ níta ní Christmas tree tó dúró yìí náà.
Ó yá, dá lóhùn. Ó ń béèrè question lọ́wọ́ ẹ̀.
Ṣé àgbà ni ta ni wọ́n? Ẹ̀hẹ́, madam, who are you please?
Ló mọ ẹ tó ń wo bí ìgbà tí Kánú bá sọ góòlù, dá lóhùn.
Ah, ṣé o lè sọ̀rọ̀ níbo ló ti rí pọ́fùtẹ̀ tó dúró síwájú mi? Ta lélẹ̀ yìí?
Ẹ ọ̀gádé, sọ fún ti ṣe jẹ́.
Jọ̀jọ̀ lọ, ṣé receptionist ò lè padà wájú ta ni?
Orí ẹ̀ ló yí.
Orí ẹ̀ ò pé.
Jọ.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá. Ẹ wá o, inú ọgbà láyé ọgbà. Àparò kan ọ̀gá jù kan lọ, àfi tó bá gorí ebè. Kò sí ẹnìkankan tó máa lọ fẹ́ ní kankan nù yín. Ẹ̀fọ́ kò lè lé ẹ̀fọ́ láwo, só ti yé yín, bákan náà lẹ́sẹ̀ jọ jẹ́ lọ́dọ̀ mi. Kò yẹ lọ.
For real? Èmi àti Christmas tree yìí làjọjọ́ wà pọ̀ náà.
Wọ́n ní mo rò bó ṣé ò ya wèrè mo wo kiri tó dà wòrò bí ẹ̀wà tí ò jìnnà, èmi ló ń bá sọ̀rọ̀.
Have a nice day, madam.
Jà wá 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 bí wọ́n sì jà.
Ṣó tí wàá lọ nìyẹn?
Orí gbàgìàgbàgìà bí igi ẹ̀fọ́.
Ṣó tí wàá lọ ni?
Ò lọ́rọ̀ lẹ́nu. So òṣì tó ń ṣe nìyẹn.
Wo, ọ fẹ́ máa ṣiṣẹ́ ní abẹ́ mi ní tẹ́lẹ̀, kì í ṣe pé bóyá.
Ayé abẹ́ ẹ̀yẹn ò dẹ̀ ní dáa.
Ah, minus one.
Tó bá súnmọ́ mi.
Ní sùúrù.
Tó bá súnmọ́ mi. Ayé máa wá fún ẹ gidi, idiot.
Of course it is. Ah, you can touch it.
Okay.
Of course.
Okay.
Of course, all the way from China. It's imitation.
Just manage it.
Gbogbo àwọn girls ẹ̀ tọ́kì ní gbogbo ẹ̀. I make sure people gbogbo ọ̀tá ṣe ló wà standard.
Okay.
Yeah, it is. It is. So any other thing?
So, but yeah, I think we are good to go. Everything ti wà okay. But except that documents tí ẹ fún wa, àwọn nǹkan kan wà tí ó wà nínú ẹ̀, but tá a rí ń bí, àdẹ̀rí ní headquarters lọ́n ta lọ́wọ́ yẹn. Which means pé ẹ máa fún wa láwọn change kan, àbí?
It's true, it's true.
Kí lẹ feel?
Madam, just look into what you can do about it, please.
Ẹ tẹ̀ ẹ́ pa mí lẹ́rìn.
Àbí?
Tẹ̀tẹ̀ ẹ̀yẹ kan pa mí lẹ́rìn. Especially àwọn bàbá ní èèwọ̀ ṣáà study. Ẹ̀rí pé méjì.
Àwọn ò pé change kan, àbí?
Ẹ fọ́ ní ibi tó tó yìí. Because ẹ̀yin fúnra yín mọ̀ pé owó tẹ̀sán kò tó nǹkan tẹ́ gbà. And aside that, nǹkan tó wó tẹ̀sán gan headquarter yẹn nìkan ló tó fún náà, kò ń ṣe bíbá yìí báyìí gan bonus ló jẹ́. But anyway, yẹn ò ṣe problem. Ṣé rí nínú letterhead tí mo fi ṣe agreement ẹ̀, ẹ máa rí international number mi níbẹ̀.
Okay.
So ẹ lè pè mí àbí kẹ́ send message sí mi, any other one, whichever one tó bá pè yín, ẹ jẹ́ kí n mọ̀.
Ẹ̀yin tí ń.
So ẹ ojú nǹkan mi, then àwọn staff wọn nìyí, tó bá wù yẹn lè dismiss wọn, ẹ lè check wọn, whatever.
Okay, and okay.
So just have a nice day, you can call me.
Okay, yeah, thank you.
Thank you.
Ó dàbí pé madam kan jù ní tiwọn. Wọ́n ti lọ sọ́dọ̀. Okay, all is well. Ìwọ bọ́ síbí. Ayé. Kí ni wọ́n ṣe mẹ́rin? Kí ni iṣẹ́ tí wọ́n ṣe ní ọ́fíìsì bí?
Duty manager, sir.
Duty manager.
Yes, sir.
And you?
Front desk officer.
Front desk.
Okay, what about you?
Receptionist, sir.
Kí ló dé? Mo pàdé ọmọ olórí burúkú tó jẹ́ pé mi ni mo rọkọ̀ fún un. Ọbẹ̀ ní fún mọ́tò kan lẹ́sẹ̀ kò dúró. Kí ló ṣẹlẹ̀?
Who is this man?
Wọ́n láwọn làwọn ra bíbá ìsà.
Àwọn ọmọ
Who is this man?
Ẹ mú sùúrù, ẹ mú sùúrù. Ẹ jẹ́ kó yé mi, báwo lẹ̀yin ṣe jẹ́?
Báwo ni àwọn ṣe jẹ́?
títa ní jẹ́.
Ẹni tó ní bíbá yìí ni.
Okay, former chairman níbí báyìí. Okay, for your information.
Yẹ àtìta.
Bí mo ṣe lálàá yẹn nìyẹn sà.
Ẹ Joseph Alálàdé, ìwọ lálàá pé lọ́ta iléeṣẹ́ ìmọ̀ mi lórí àbí? Kò ní ṣe lójú ayé o. Olórí burúkú ẹ fẹ́ gbàbọ̀dé fún mi àbí? Wo kó tó wá rí bẹ́ẹ̀ máa lé ẹ kúrò mi, sọ̀rọ̀ pé mo ti lé ẹ tẹ́lẹ̀. Ó bẹ̀bẹ̀ padà ní nígbà tí mo lé ẹ. O tó wá ṣe bẹ́ẹ̀, o tó dá mi lọ́rùn àbí? Kò ń sojú mi ló ti máa ṣe gbogbo yẹn. Máa lé ẹ kúrò níbà ilé ni láàrin 24 hours wàá gbúrò mi.
Ọ̀gá.
Wo ẹnu ẹ̀ yìí ló máa pẹ́, gbogbo ohun tójú bá rí kọ́ lẹ́nu ń sọ.
Bọ̀ mo sọ pé pàlà mi máa ń ṣe tí mi bá sọ fún ọkàn mi máa wà ń bẹ̀rẹ̀ ọkàn ní jẹ́ kí n gbádùn.
Àlá yẹn náà dẹ̀ ló máa pẹ́.
Bóyá kí n dẹ̀ máa tún sọ̀rọ̀ mọ́ sí ni. Mo ti sọ tèmi nìyẹn.
Ṣé wọ́n kọ́ ni mo bá sọ̀rọ̀ ni? Ẹ́ àbí kí lélẹ̀ ìgbọ̀nsẹ̀? Ṣé wọ́n kọ́ ni mo bá wí ni? Ẹ́ ṣé ẹni mi ò ṣe èèyàn mi ò ṣe yàn? Ṣáà lè fi wá làárọ̀ lásán ni? Àbọ̀ ọmọ ìyá ẹ̀ ṣáà ni? Àbí torí gbogbo tọ́rọ́ kọ́bọ̀ tó ń gbà lọ́wọ́ ẹ̀ lọ́ ṣe ń tiẹ̀ tí kùtì. Tí èèyàn bá ṣàmú tí èèyàn máa mú làákàyè mọ́ ni.
Sọ ma pé lẹ́sùn ni wọ́n ọmọbìnrin sá, sọ ma pé lẹ́sùn ni ẹ, màá dẹ̀ ju ẹ lójú.
Ṣo fẹ́ nà mí ni? Ṣo fẹ́ nà mí ni? Go ahead and beat me up. Nà mí, nà mí ṣògbọ́n. Ìwọ làwọn èèyàn máa bú. Nà mí ṣògbọ́n, nà mí, nà mí.
Ok, mo ti gbé ẹ, mo ti gbé ẹ, mo ti gbé ẹ, ṣe sùúrù, ọ̀yá ní sùúrù nìyẹn.
Bẹ́ẹ̀ ni. Ó better.
Lẹ́sùn já lọ yanjú ẹ, eléṣù.
Ọmọ tí. Gbadé!
Hello àbúrò, báwo ni nǹkan o?
Hello, àǹtí mi, ṣàlàáfíà lẹ wà mà?
A máa dúpẹ́ lọ́dọ̀ òun. Ó máa ṣe, ó máa kú ìnáwó mi gbogbo ìgbà. Òkè òkè báyìí lọ́lẹ́ máa máa lọ. Àbújí ń sómi òkun o, àbújí báyìí ní sómi ọ̀sà. Ọlọ́run á bá mi bùkún ẹ ní gbogbo ìgbà ni.
Ọlọ́run ló ṣeun jàre, I deserve everything.
Àjàní, dákun. Ọ̀rọ̀ tí mò ń bá ẹ sọ ní gbogbo ìgbà náà ni mo ti torí ẹ̀ pè é sí. Níbo lẹ bá dé?
Àǹtí mi, èwo ni ẹ? Àǹtí mi, ẹ wà precise, èwo ń bẹ̀?
Fọláwíyọ, ó mọ̀ pé mi ìbẹ́ sọ̀rọ̀ méjì látijọ́ ìjú ọ̀rọ̀ lóbìnrin dé iná lọ. Níbo ló bá dé?
Àǹtí mi, ṣé kí n máa tàn yín? Mo mọ̀ pé ibi tẹ́ ń bọ̀rọ̀ yín bọ̀ nìyẹn. Àǹtí mi, ẹ fún mi nígbà díẹ̀ sí i. Iṣẹ́ yìí náà pọ̀ lọ́rùn mi ju pé kí n máa di ọ̀rọ̀ obìnrin mọ́ àyà lọ sí i.
Fọláwíyọ, nígbà wo nígbà díẹ̀? Nígbà wo ló tún fẹ́ sọ́jà? Ìwọ náà wá kan ṣe kan. Ìwọ sì ẹ̀fẹ́ yàwó kó jẹ́ kí ojú ti gbogbo àwọn ẹbí tó ń sọ̀rọ̀ tó ń yọnu sùtù sèmi àti ẹ lára. Wá kan ṣe kan, ọjọ́ ń lọ.
I know, àǹtí mi, mo mọ̀, ṣùgbọ́n ẹ wò, ọ̀rà lákọ̀ọ́kọ́ náà mo ṣèlérí fún yín pé ní kòpẹ́kòpẹ́ màá fẹ́yàwó, màá bí ọmọ tẹ́ mo máa gbé pọ́n. Ṣùgbọ́n ṣe rí ń sìn máa, ẹ̀yin náà wo iṣẹ́ dáàdì, mo láti manage ẹ̀dá yẹn kan. Ká ní bàbá yẹn ò gbìyànjú kan ṣe àwọn nǹkan ilẹ̀. Báwo ni àwa ṣe máa survive léni? But tèmi náà bá tiẹ̀ gbé dáyè kan tó bá dẹ́yìn pé tóbìnrin bá ti dé ń sìn, èmi náà láti kọjú mọ́ yàwó, kọjú mọ́ ọmọ tèmi náà. So ẹ fún mi lásìkò díẹ̀ sí ma, ṣẹ gbọ́.
Irú ọ̀rọ̀ wo ló ń sọ yìí? Ọ̀tọ̀ láyé iṣẹ́, ọ̀tọ̀ láyé owó, ọ̀tọ̀ láyé ìyàwó, ọ̀tọ̀ọ̀tọ̀ ní kò jọra wọn. Kí ló dé tó ń ṣe báyìí? Ìwọ náà ti ẹ̀fẹ́ yàwó kó jẹ́ kẹ́nu mi sọ̀rọ̀ láàrin àwọn ẹbí wa. Ṣebí nígbà tí dáàdì tí ẹ fẹ́ yàwó, tó fẹ́ mọ́mí ẹ̀, tí wọ́n bí ẹ, ó ní wọ́n wà lọ́ráyè mójútó ṣe dáàdì ẹ̀. Ìwọ náà wà kan ṣe kan.
Okay ma, mo ti gbọ́ yín lágbọ̀ọ́yé. Àdùkẹ́ mi ọ̀wọ́n, ọmọ olóhùn fújà, ọmọ Akitì Olú. Àǹtí Àdùkẹ́, kó tó tó bí wákàtí kan sìn, kẹ́ wo orí fóònù yín, ẹ rí alert, mo fẹ́ credit account yín pẹ̀lú iye kan.
Abẹ̀rẹ̀, ó fẹ́ mọ lù mí jìbìtì, ọ̀rọ̀ owó kọ́ ni mò ń bẹ sọ. Lóòótọ́ tó bá fún mi, n ní sọ pé mo mi fẹ́ o. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ tí mò ń bẹ sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ ìyàwó mò ń bẹ sọ, mi ì bẹ sọ̀rọ̀ owó, fẹ́ yàwó wálé.
Wúrà, thank you. Orúkọ wọn àmì sọ lọ́kọ́ fàìlì wọn fún mi.
All right.
Thank you. Everybody, excuse me. Ìwọ lẹ ń ṣe ń bẹ̀ o.
Ẹ̀gbọ́n ti kóòdì kínní ìkẹ́.
Mr. Gbadé.
Kí ló ṣe ẹ́? Mo sọ fún ẹ pé kó issue check wá fún mi. Ẹbí ẹ kọ́.
Mr. Gbadé, ẹ̀mí ló mo fẹ́ sọ fún yín. Mi ń ṣe accountant, mi ń ṣe cashier, secretary ni mí. Mo sọ, ọ́fíìsì ẹ̀gbọ́n yín lẹ wà yìí. Anything tẹ́ bá need, ẹ sọ fún wọn. Wọ́n fún yín, please.
Ẹni dákẹ́ sí mi ni mo sọ̀rọ̀ tó ń ṣe yàtọ̀ yàtọ̀ sí. Iṣẹ́ máa tán bíbá ilé nì.
Ẹ̀dẹ́ nìyẹn, iṣẹ́ òtítẹ̀ máa tán.
Lẹ́nu ẹ, ẹbí ẹ kọ́. Ṣé o mọ̀ pé mi ni chairman bíbá? Mo fi sílẹ̀ fẹ́ gbọ́n mi ni.
Gbadé, what's all this nonsense? Gbadé, what's all this?
Ẹranko ìlú ń bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn náà. Ṣé kò mọ pósìtì mi bíbá?
Gbadé, you are insulting her.
Ẹ bọ́ọ̀n náà sọ.
Keep quiet!
You know better now to talk. Please drop the file. Gbadé, you realize pé office premises níbi tó wà yìí. Adé láwọn èèyàn tó ń bá wa ṣiṣẹ́. Adé láwọn clients tó máa ń wá ń gbogbo gbà. Tó bá gbọ́ bó ṣe ń pariwo bí wèrè yìí, kí ló rò pé èèyàn máa dà fún company? What exactly do you want? Oh, kí n pè wọ́n. Ẹ yẹ kí mi náà mọ̀ pé kò lè ṣe èso rere. Mo kàn fẹ́ fẹjọ́ kà sùn ká ni. Orúkọ kan náà ni gbogbo yín.
Ẹ fún mi lẹ́tọ̀ọ́ mi.
Ẹ lè wúra ọ̀la. Jọ lọ sínú mọ́tò mi kí dábàá ṣílẹ̀kùn mọ́tò fún ẹ. Lẹ́yìn ibi tí máa ń kó àwọn personal stuff sí mi sí yẹn. Bá mú checkbook mi wá sókè. My personal checkbook. Thank you.
Ẹ má gbàgbé pé 10 million ni mo béèrè lọ́wọ́ yín.
Òpònú ni ẹ́, ọ̀dẹ̀ ni ẹ́, ṣé o ti ṣiṣẹ́ owó rí láyé ẹ̀? All you get is get money and squander it. Have you ever worked for money in your life?
Ẹ wo ẹ̀tọ́ kan náà
Will you just keep quiet or I slap you now?
ẹ lè gbá mi etí mi o.
Georgia, will you just keep quiet? What is ṣiṣẹ́ owó rí láyé ẹ? Look, if you talk to me again, I'll kill you.
Ẹ lè pa mí torí kí ni ẹ̀tọ́ mi ni mo fẹ́ gbà lọ́wọ́ yín.
Mo fẹ́ gba ẹ̀tọ́ ẹ̀.
Èmi náà láwọn èèyàn
Tó o bá tún raise ohun ẹ̀sìn mi, then ò ní gbà kọ́bọ̀ nada kó ní ọ́fíìsì mọ́. You're very stupid. O ti ṣiṣẹ́ ajé rí láyé ẹ̀. Bàbá tó ṣiṣẹ́ yẹn, all you want to do is just squander it and destroy his legacy.
torí ọmọ náà ṣe ṣiṣẹ́.
Will you just keep quiet and shut up?
I find 5 million and anything other than that will never ṣíṣí kò mí lé ní. And if you talk back at me again, máa la orí ẹ̀ mọ́gìrì. Òpònú aláìmọṣẹ́ṣe ọ̀dẹ̀. Nọ́tọ̀.
Kí ló fẹ́ kún?
Gbadé ni o. Gbadé ló fẹ́ sọ mí di olórí burúkú.
Kí ló ṣe Gbadé?
Alẹ́ àná ló pè mí pé wọ́n rọ́ṣẹ̀ lọ sọ́sítà. Ìgbà tí mo dẹ̀ yọjú síbẹ̀, dókítà ní kò respond sí treatment o.
Kí ló ṣe Gbadé? Kí ni dókítà sọ pé ó mú un?
Àtẹnujẹ ni, ẹ̀yin náà ṣàmàbúrò tẹ́lẹ̀.
Ṣó ṣáà ti lajú? Ṣó ti lajú?
Kò lajú, mo dẹ̀ pagbo yín títí títí náà ẹ̀ gbé.
Kò lajú. Èmi kò ju fóònù síbí kan, mo ń tọ́jú àwọn àbúrò ẹ̀ tí ó lọ skul ni. Kí la fẹ́ ṣe báyìí?
Ọ̀rọ̀ agbẹ́nu dákẹ́ bí kí mo mi ò fowó lọ ń pè é sọ ti kú ni. Yóò dà bàbá ọkọ mi, yóò dà fún yẹn dákẹ́ wá. Ẹ dákun bẹ́ẹ̀ lọ sọ. Ẹ kú sẹ́nu ayé yóò dà. Ẹ dákun, ìyàwó rẹ̀ ń sọ kàtàkàtà kan lẹ́nu nísìnyí, ó ní pé kíndìnrín ni àbí kíndìnrín. Ẹ dákun, ṣé ibi kíndìnrín ṣe máa ń.
Ṣé àlàyé tí mo ṣe fún ẹ ò lè ṣe fún wọn dáadáa ni? Alright, ní tí mo sọ fún ni wípé a ti ṣe ọ̀pọ̀lọpọ̀ ìwádìí lórí tó ń ṣe wọn gangan. A ti sọ pé ìkan nínú kídìnrín méjì tó ní ìkan ti bàjẹ́ ń bẹ̀. One, níbi tí nǹkan dé dúró sí, kò ń ṣe tó gbọ́dọ̀ pẹ́ mọ́. A ní láti invite àwọn specialist tó máa wá ṣe kidney transplant. Ẹ̀wọ̀n tó máa donate kidney. Tẹ́ ẹ̀ bá dẹ̀ rí àárí ẹni tó lè fi sílẹ̀, but ẹni tó ṣe pàtàkì jù ni owó àtẹni tí ó tọwọ́ bọ̀ wípé ká ṣe operation yẹn, and the earlier the better.
Yóò dà fún yín. Ṣé rí ẹ̀yin èmi ọ̀tẹ̀ ka yóò dáa. Ṣé rí ìyàwó rẹ̀ yóò fi kíndìnrín lẹ̀. Yóò pè rẹ̀ tí ó
No, that is family problem yẹn, but owó yẹn ṣe pàtàkì kíákíá.
Ayé rẹ̀ ọ̀bàjẹ́ jáde bá sọ nísìnyí. Yóò ṣe ọ́ kíndìnrín tí wọ́n fi kíndìnrín lẹ̀. Yóò yá pàbúrò rẹ̀ pàbúrò rẹ̀.
Kò ṣàbúrò yìí mọ́, ilé tí ń gbà tẹ́ tí ń gbà rí ẹ̀kọ́. Ẹgbẹ́ kú lọ.
This is fucking unbearable. Sherry, a kàn lè jókòó kalẹ̀ báyìí ká máa wo Gbadé níran. He's out there dying. Sherry, anything tẹ́ bá rò pé a lè ṣe, kí ẹ sọ.
Guys, you know wetin me I dey think? At least, na two kidney me I get. Mo dey feel kò bad tí n bá donate ẹyọkan fún bọ̀bọ̀ yìí.
Guy, why you dey reason like this? Mo ti máa ń sọ fún ẹ, tá a bá ti wà ní ibi tá a bá jókòó sí báyìí, kó tiẹ̀ máa make sense lẹ́kọ̀ọ̀kan. Ó fẹ́ lọ donate kidney fún Gbadé. Ìwọ tó wà níbí báyìí tó ń fa sìgá látàárọ̀ tó ló ń pàrònú rẹ. Jọ sọ fún mi, kí ló fẹ́ assurance gan pé kidney tó fẹ́ lọ donate yẹn kó ṣe kidney ẹ̀ lè fi?
Kidney lè fi kí ni bọ̀bọ̀ yìí ní? Kókó méjèèjì gan lẹ̀ gan better na. Ah, guy, this guy na our padi. Tó bá jẹ́ méjèèjì ló fẹ́ filẹ̀. Kó lẹ̀ náà wọ́n máa fi hypo for now. Kí ló dé?
Hello Fọláwíyọ, àbúrò ẹ̀ ti gbára kalẹ̀ o. Ò gbọ́. Wọ́n ní kídìnrín kan ti bàjẹ́ nínú kídìnrín tó ń gbé kiri. Kókó tiẹ̀ nísìnyí pé bóyá kó máa bọ̀ níbi tá a wà yìí tó wọ́n ní láti gbé tó fẹ́ ṣe operation fún wọ́n nídìí owó àníǹdẹ̀ tó máa tọwọ́ bọ̀wé máa bọ̀ bí kò bá wa yanjú gbogbo nǹkan tá a fẹ́ yanjú. Èmi ò mú kọ hospital yẹn bóyá kí n lọ wò kí n test ẹ̀sẹ̀. Ó dáa, màá forward address ẹ̀sẹ̀ sí má pẹ́ o. Okay.
Gbadé.
Gbadé.
Gbadé, kí ló ṣe?
Gbadé, mọ́mí ẹ̀ wojú ẹ̀ náà, ẹ wo bó ṣe ń ṣe, irú kí lélẹ̀. Ẹ wo náà, ẹ bá mi, ẹ. Gbadé, kí ni gbogbo eléyìí tí mo dáhùn?
Dókítà! Ẹ dókítà!
Gbadé!
Ẹ wo máa bọ̀, wọ́n náà máa bọ̀.
Gbadé, kí ni gbogbo eléyìí?
Ilé wo máa bọ̀, wo.
Mo dẹ́rù bà mí o.
A ní kò máa bọ̀.
Gbadé!
Dókítà!
Guys, may I get solution o. I think say mo order drink. At least tá bá mọtí, we go fit reason well.
Yes o, I dey feel you. Bàbá yẹn kúkú náwó níbí báyìí, ká nánú owó ẹ̀.
Na so orí bọ̀bọ̀ yìí ọpọlọ wà ń bẹ̀.
Na so, no be lie.
Ọmọ,
Ọmọ, na so.
na wetin I dey like you for be that. Mo drink na so, shey you understand?
Ọmọ, head go beat sharply. Yeah, where this guy dey kókó kiri wọlé.
Sọ́ọ̀tì pè é torí wọ́n ní máa ń gbá aago rẹ̀ o. Ìwọ ní máa ń bí bá ní pè é ní ìsìnkò ní gbé. Ẹ pé ó yẹ kó ti dé látàárọ̀ o, látẹ̀kan. Látẹ̀kan bí ọmọ tiẹ̀ ń bọ̀ látẹ̀kọ̀ gan ṣé kò ti ní débi.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ta ló sọ̀rọ̀?
Irú ìbéèrè wo nu? Ẹgbẹ́ fún fẹ́ tán ní fóònù jàre.
Ọ̀gá mi o, accident. Accident. Wọ́n kò ṣàdédé forí gbá sẹ́yìn mi o.
Má gbé o, ṣé kí ni?
Ní kí ni? Kí ló dé?
Ẹ lọ,
Kí ló dé?
nǹkan dé o.
Kí ló tún dé? Kí ló dé jàre? Ní kí ni jàre? Àbí kí ló dé gan?
Yé! Yé!
Gbèsè. Kí ló tún dé? Kí ló tún dé? Kí ló dé?
Àǹtí, ẹ wá.
Mo fẹ́ bá mi sọ nǹkan.
Mo fẹ́ bá yín sọ̀rọ̀. Torí pé ẹ jábìyamọ, torí ẹ̀ mo ṣe fẹ́ bá yín sọ̀rọ̀. Fọlá, ó ti fi àìsùn, àìro, wàhálà ayé, ó ti fi kó bá àgọ́ ara rẹ̀. Àwọn kọ̀ọ̀kan ti bàjẹ́ lágọ̀ọ́ ara rẹ̀ tó jẹ́ pé ẹni tó bá fẹ́ ó ti ready láti ṣopó ọ̀sán gangan. Èmi ò dẹ̀ ready láti ṣopó ọ̀sán gangan.
Ọlọ́run ò ní jẹ́, àwọn ò ní sọ̀fọ̀ nílé nìkan kò ní sọpọ̀, kí ló dé sọkúsọ wo ló ń sọ yìí?
Ní sùúrù. Bó ṣe wà anytime ló lè ní heart attack. Mo ti máa ń sọ fún gbogbo ìgbà, kò gbọ́rọ̀ sí mi lẹ́nu. Ẹ̀yin dẹ̀ mọ̀ pé nurse ni mí. So, mi ò lè fẹ́ o.
Jọ́ torí Ọlọ́run, ṣé torí pé mo pè é wá síbí báyìí ló ṣe sọ̀sọ̀kúsọ ló ṣe ń wo kúrú ọmọ ọlọ́mọ àbí bẹ́ẹ̀ kọ́? Tó bá jẹ́ nọ́ọ̀sì ṣé wà ní dókítà ni? Wọn lọ́nà tó ṣẹ̀dá rẹ̀ ni àbí kúsọkúsọ wo ló ń sọ yìí?
Ẹ má bínú. Ẹ má bínú bàbá.
Ẹ wá gbà mí.
Mo wálé ayé, mo rí ilé ayé ṣe lóòótọ́, mo lówó lówó, mo lọ́lá.
Àmọ́ mo lọlé ayé mi nílòkulò. Nígbà tí Ọlọ́run gbé bí ṣe ṣe dé tówó ń tán, tí aburú ń ṣẹlẹ̀, àṣé Ọlọ́run lo àkókò yìí láti rán òjíṣẹ́ sí mi.
Ẹ má sóògùn owó, ẹ má sóògùn owó o. Bẹ́ẹ̀ sóògùn owó ẹ lówó. Mẹ́tẹ́ bá lọ gbàngbàng kọ̀rọ̀ kọ̀yá lóòótọ́ ẹ lówó gan o, ẹ lówó bíi ṣẹ̀kẹ̀rẹ̀ tí ẹ lówó tí ó pọ̀ gan, àmọ́ gbẹ̀yìn ò ní dáa. Owó yìí tẹ́ ẹ bá ní yìí ní ó dá fìtínà lẹ̀ láàárín gbogbo ẹbí àtọmọ àtẹbí àtara.
Kódà bẹ́ẹ̀ bọ́gọ́rùn ọmọ kàkẹyọ kan ẹ̀ kàkùrùn bíi sùn ni o. Màsálà.
Láti fi fà mí létí kí n lè rí inú pìwàdà. Òjíṣẹ́ Ọlọ́run wà, ṣùgbọ́n mo fà á kékọ́rí. Àṣẹ ajá tí ó sọnù kò ní gbọ́ fèrè ọlọ́dẹ. Ah, mo ká kúrú. Èmi ni mo fà á o. Èmi ni mo fà á o.
Mọ̀nsúrù Àdìgún máa tún gbẹ́rẹ́dẹ́. Mọ̀nsúrù Àdìgún tún ti gbẹ́rẹ́dẹ́. Mọ̀nsúrù Àdìgún ló tún ti gbẹ́rẹ́dẹ́ o. Ìgbẹ̀yìn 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 ìgbẹ̀yìn. Ọmọ jayé jayé, ọmọ ọmọ ṣayé ṣayé, ọmọ ṣayé ṣayé, ọmọ ọmọ jayé jayé, ọmọ jayé jayé, ọmọ ọmọ ṣayé ṣayé, ọmọ ṣayé ṣayé, ọmọ ọmọ jayé jayé, ọmọ jayé jayé, ọmọ ọmọ ṣayé ṣayé, ọmọ ṣayé ṣayé, ọmọ ọmọ jayé jayé. Mo ń mú nǹkan fa nǹkan jẹ́ nǹkan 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 mọ́lẹ̀ yẹ́yí. Bàbá mi ló lówó, ẹ má di mi lọ́rọ̀, ẹ jẹ́ kí n máa náwó. Bàbá mi ló lówó, bàbá mi ló lówó, ẹ má di mi lọ́rọ̀, ẹ má má dá mi dúró. Mọ̀nsúrù Adigun, Mọ̀nsúrù Adigun, òun ló sọ pé ìgbẹ̀yìn ní ẹrù. Ológin níta jòdè èkútélé ẹ paramọ́. Ológin níta jòdè èkútélé ẹ paramọ́. Fọlágbadé ti dé báyọ̀ lọ́hùn ṣẹ́ ẹ paramọ́. Ológin níta jòdè èkútélé ẹ paramọ́. Ológin níta jòdè Fọláwíyó yá paramọ́. Paramọ́. Ẹ̀yin tèmi ẹ máa ṣeun gan. Ṣeun gan. Ẹ̀yin tèmi ẹ máa gbá yìí gan. Àjọ máa jayé pa jayé pa o. Èmi lẹ́yìn, ẹ̀yin lèmi,